Orí à ń gbé nígbèrè pàdé olókun mo tún ti dé. Orí àlùkò nígbèrè pàdé ọlọ́sà mo tún ti yọ. Orílẹ̀ jáfínlá Àbújá ò mo tún ti dé. Orí ọ̀hún kan làgbófin kan kò sóhun tá a ṣe láyé tó sẹ́yìn orí ẹni. Orí mi ń dákun gbèrè pàdé mi bó ti orí owó fún Ṣóńdé. Adétòkunbọ̀ Samuel tó lé kan lọ́dún. Ẹni tí gbogbo ayé ń pè ní Sami Japanu ní Mọ̀wákí. Ọkọ Madam Akiko Japanese sani àyàtọ̀ fẹ́ o. Bàbá Elizabeth máa gbóhùn ẹnu mi, bàbá Victoria dákun mọ́wọ́ ndógẹ́ǹjà kan bí olóhùn arò mo ti dé. Mọ́jà sọ́lá ń ló pè mí pé wá ṣeré o. Ó nílùú Japanu yá o, nǹkan wa lọ ṣeré, ó gba tíkẹ́ẹ̀tì fún mi. Ó ṣe físà kíákíá, ó ní nǹkó gbogbo eléré wá pé ká wá sí eré ńlá. Ṣọ́ńdé máa ń gbóhùn ẹnu mi, Adétòkunbọ̀ Samuel ìwọ ló lẹ́kàn lọ́dún. Sami Japanu máa ń gbóhùn ẹnu mi, ṣe bí wọ́n lò lẹ́kàn lọ́dún. Bó ti ń lékún lọ́dún ní mo máa lékún ọwọ́ o. Sami Japan bó ti ń lékún lọ́dún ní kó máa lékún ọ̀rọ̀ wọn ikú baálẹ̀ ọ̀rọ̀ nínú ayé mi. Nítorí àkàndé àníyàn tẹ́lẹ̀ náà mọ̀rẹ́ ẹ̀dá lọ́la. Jẹ́wọ́n kí ọ́ndẹ́lé ọmọ ẹgbẹ́ ọmọ nígbà bí ọmọ gbòǹgbò àkàlà wọn kí ọ́ndẹ́lé ara rẹ̀ ó sì lé wọn gé nílò lẹ́kàn lọ́dún. Ọpẹ́ làwọn abọ́ ń dá lọ́wọ́ Elédùmarè ọba tọ́pẹ́ yẹ. Lọ́jọ́ ìdí ọbí wọn ń sáyé o. Gbogbo ayé mọ̀ polówó ọmọ ti dé. Lọ́sùnkún pé wá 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 wá. Ó sunkún pé gbogbo ẹni tó fẹ́ràn lọ́wọ́ nínú ayé bó lọ ti fẹ́ràn wọn lọ́wọ́. Ìyá kí ọ sẹ́yìn wọ́n wí ọ̀rọ̀ kírókè o, wọ́n sì ọlọ́lọ́mọ̀ọ́sẹ̀ lára. Ṣé báwọn tó ti lọ fẹ́ jẹ́ látòdì ọ̀run lọ ti ń ṣe lọ, ó ti yàn rí owó náà. Wọ́n kàn bá yà ájà ní Ṣàngó ló ní sẹ́rẹ̀ ojú bàbá wọn lọ. Èdùmàrè ló dá ọba òun, orí ló dá ọba òun kí wọ́n lọ sinmi èní ló lé kan lọ́dún. Wọ́n kí ọ́ndẹ́lé àmọ́ kí n tó jẹ́ ọ́ndẹ́lé wọn kọ́kọ́ yẹn lẹ́dùnmarè wọn bá paríparí ọ̀la. Àkìkìtà Ẹlẹ́dùmarè ọba tó dá ọ sáyé. Àmàmàtà Ẹlẹ́dùmarè ọba tó dá ọ sáyé. Àríríta Ẹlẹ́dùmarè ọba tó dá ọ sáyé. Àpèpètà Ẹlẹ́dùmarè ọba tó dá ọ sáyé. Oníburújẹ́ ayé, oníburújẹ́ ọ̀run ni bínibíni bèrèbèrè búrẹ́kẹ́tẹ́ ọlá, búrẹ́kẹ́tẹ́ ọlá, àbùtán ọlá, alágbẹ̀dẹ mi, ọ̀dádá tìrìdá, ìdùnnú àìpín, ajífọ́lákẹ́ni, olóòtú ayé, olóòtú ọ̀run, àpèsìn, àjọbọ, mọ̀rímọ̀rí ayé, mọ̀rímọ̀rí òde ọ̀run, oníkìmí ògo, ọba múni, túdé túdé àgbà, alábẹ́nú àṣàṣì, ajagun mọ́mọ́ fìdí mọ̀sí, ọba torúkọ rẹ̀ pọ̀lọ́ kan ní ìkéde tọ́lá rẹ̀ ẹ̀dẹ́rù bàyàn. Mọ́jà sọ́lá lóní mọ̀yẹ́lẹ́dọ̀ mọ̀rẹ́ wọn bá. Ẹ má jọ lè lálejò Japanu láti ṣeré fún wọn. Mọ́jà sọ́lá ní kí ọdẹ́lẹ̀ o, wọ́n kí ọdẹ́lẹ̀. Irúnmọlẹ̀ ńlá ní kí ọdẹ́lẹ̀ o, wọ́n kí ọdẹ́lẹ̀. Ẹkùn ọkọ Fúlàní ní kí ọdẹ́lẹ̀ o, wọ́n kí ọdẹ́lẹ̀. Ibú àwọn bàbá Dámilọ́lá ló bẹ̀ mí ṣe dandan ní kí n jẹ́ bí iṣẹ́. Jẹ́wọ́n arẹ́lẹ̀ bàbá rẹ̀. Sami Japanu máa ń ya mi létí inú o, wá gbọ́ bí wọ́n ti di bàbá tóbi ọlọ́mọ. Bàbá Elizabeth máa ń gbóhùn ẹnu mi, bàbá Victoria ìwọ ni mo ń gé sí lọ́wọ́. Ọmọ ìgbà ọmọ Elizabeth o, ọmọ gbòǹgbò àkàlà. Ìwọ lọmọ jọgbẹ̀rú mọ́jọgbẹ́ ẹ̀kọ́ ẹ̀rú ní sinmi ẹ̀kọ́ dé sinmi ẹ̀. Arákẹ́ máa ń jọ́ sẹ́bí wọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ lọ máa gbójó lọ́wọ́ òkun ìran bàbá rẹ lọ máa jẹ́ sí bàbà. Eégún tọrọ oko, tọrọ oko pẹ̀lú náà bàbá yín, nítorí wọ́n ní kó pẹ̀lú bàbá yín, torí wọ́n máa gbórin kalẹ̀ lọ́jà tí lájọ́ bí tààrọ́ mọ́ ń ṣe tàyọ̀ gbọ̀rọ̀ nírèkú. Ìwọ lọmọ lákẹ́sìn, ọmọ òrùlà ṣèkà, bẹ́ẹ̀ bá ṣe lọ́sàn-án, olúwadì onílé ìfarare lọ ẹ̀gbọ́n ọmọ nígbà bí ọmọ agbóngbò àkàlà. Ọkọ̀ kíkọ ìwọ lọmọ sọ́lá sọ́tọ̀ mẹ́ja tí gbẹ́nu mú sọ̀rọ̀, tí gbẹ́nu mú sọ̀rọ̀, tí gbẹ́nu mú sọ̀rọ̀, ìwọ lọmọ èrè kú sáwọ̀ ọ̀rọ̀ mi.
Rọmi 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 lé bàbá tó bí ọmọ. Ìwọ lọmọ tẹ́ni wíjọ wíjọ kírun bàbá yín ọmọ pẹ̀lẹ́ rẹ́rẹ́rẹ́. Ọmọ egúnúkú egúnúkú pẹ̀lú ẹ̀yìn. Mo ní ẹ̀rẹ́ ike, mo ní ẹlọ́rẹ̀ jólódì ike mo lọ́rẹ̀ bá ẹjọ́ lọ́ba. Ara òkú adágbá ẹ̀yìn dà, ogun ló lé bàbá yín dábí olúmọ. Ogun ohun ọ̀tẹ̀ ló lẹ́yìn pọ̀ lórílẹ̀. Ibi olúgbẹ́fì wà láwọn ọmọ gan ní tolúmọ. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ lóòlù fi gbà yín là. Ọba márùn-ún níbẹ̀ lóde Ẹ̀gbá Alákẹ́lẹ́ bàbá tó bí ọlọ́mọ sọ́ńdé máa ń wá bí mo ti wí. Oníbàárà làkọ́kọ́ o, ẹ̀yàn ọmọ yìí kí ni jẹ́ ọba ní í ṣe. Gbàgùrà ńkọ́ o, ọba ní í ṣe. Ọlọ́wọ́ dùn ńkọ́ ń bàbá yẹn yìí kí ni ọba ní í ṣe. Mo délé wọn nílé ọ̀ṣìlẹ̀ ńkọ́ mo bá wọn kí ni wọ́n ṣe níbẹ̀ o, ọba ni wọ́n ṣe. Alákẹ́ gbàǹkọ́ sẹ́ńbẹ̀ lálàáfíà ara kí ni bàbá ọba ní í ṣe. Ẹ̀gbọ́n ọmọ lóró lọ́ta tíṣẹ́yìn òrò títúnṣe tí eégún mọ́lú. Ọ̀dẹ̀lẹ̀ kìíní Sami Japan mo ní kíran bàbá ẹ wá fòrò lẹ́yìn náà mi lọ́jọ́ ìjọsí pẹ́lẹ́ ẹ̀yìn ní bàbá ìgbélé mi lọ́wọ́. Ìgbà tó tún dẹ́lẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀ mo tún ní kí bàbá yín wá fòrò lẹ́yìn náà mi ń kọ́ pẹ́lẹ́tẹ́ yìí ní bàbá ìgbélé mi lọ́wọ́. Ìgbà tó tún dẹ́lẹ̀ kẹta ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ mo ní kí bàbá yín wá fòrò lẹ́yìn náà mi ń pẹ́lẹ́tẹ́ yìí bàbá ìgbélé mi lọ́wọ́. Àṣẹ wọ́n mu wọ́n mu wọ́n mu wọ́mù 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 lòrò òkè. Lé bàbá tó bí ọlọ́mọ ìwọ nọmọ nọmú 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 lòrò òkúkútù ọmọ orò ń pagi orò ń pọ̀pẹ̀ ọmọ orò ń pagbákúlá ni wọ́n jọ lé bàbá tó bí ọlọ́mọ ọmọ olóró lọ́tọ̀ máa rẹ́rù kó tó sanwó. Sami Japan máa ń gbọ́ ẹnu mi ẹ̀rọ bàbá yìí lọ ọmọ jógbẹ́rú mọ́jógbẹ́ ẹ̀kọ́ irú ní sinmi ẹ̀kọ́ lé sí nìyẹn. Ara ké máa jó ṣe bẹ́yìn ni ẹ̀yin ni ẹ̀yin ni ọmọ àgbòdo lọ́wọ́ ogun ẹ̀yin lọ́ máa jẹ́ sí bàbà. Ara ké mo ní ẹ̀ lọ́rẹ̀ jó lódì kẹ́ mọ́ lọ́rẹ̀ bá a jó lọ́ba. Nílé bàbá tó bí ọlọ́mọ ó ti ṣe tọdún yìí ọ̀sẹ̀ mi nínú o. Ó ti ṣe tọdún yìí ọ̀sẹ̀ mi nínú ọ̀la kò ní jáse mọ́. Àní kò ní jáse mọ́. Kò ní jáse mọ́. Kò ní jáse mọ́ nínú ayé ń bí. Mọ́ calendar to destroy kò ní jáse mọ́. Ọwọ́ rẹ̀ méjèèjì ò ní fi gbọ́mọ̀ sí. Ọwọ́ rẹ̀ méjèèjì kò ní dọwọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ nínú ayé. Ayúlọ ayúbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ ìgbẹ́lẹ̀ṣẹ̀ ẹ̀tẹ̀ náà. Bọ́ọ̀bá wa gbọ́, ta ló ní mọ̀ọ́sẹ̀lẹ̀ yìí náà? Ẹkùn ọkọ̀ Fúlàní ìbú owó bá Màdámi lọ́la ò ló pè mí pé kí n wá ṣeré fún ọ. Àkàndé àdélẹ́nu mọ̀rẹ́ ń dá lọ́la. Ìbú owó bàbá Dámilọ́lá ò bàbá Bísọ́lá ọ̀kẹ́ kára kékòrò ti sọ níyọ̀ ní jìnnìjìnnì.